Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Káàbọ̀.
Ọjọ́ orí àti ìgbà tàbí àkókò, ọmọ ìyá làwọn méjèèjì. Ìdí sì nìyí tó fi jẹ́ wípé bí ọjọ́ orí wa ṣe ń lékan sí lóde ayé, bẹ́ẹ̀ náà ni ìgbà tàbí àkókò ẹ̀dá ń lọ lóde ayé.
Ṣé ń gbọ́?
Kí wá là ń pè ní ọjọ́? Kí ni ìtumọ̀ ọjọ́ gan-an? Báwo ni ọjọ́ àti ìgbà tàbí àkókò ṣe jọmọ ìyá?
Ẹ tẹ́tí o.
Tá a gan nìyá àwọn méjèèjì?
Ọ̀káriláì.
Àtúpalẹ̀ rẹ̀ ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀.
Ẹ kú ojú lọ́nà.
Síbi ọjọ́ tí ọjọ́ di ọjọ́ ńlá ń pè lọ́dún ọlọ́jọ́ ló tù ú fẹ̀.
Káàbọ̀.
Gbogbo ọjọ́ ló sì ní àṣírí ìjìnlẹ̀ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Kìkì àwọn tó bá lè ṣàwárí ìjìnlẹ̀ yìí nìkan ló lè mọ àṣírí tó wà nínú ọjọ́ gbogbo.
Kò sí rọ́ńbẹ́.
Ṣebí ọjọ́ kan làwọn òbí wa bára wọn ní àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan lọlẹ̀ ayọ̀ sọ nínú ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
Bí ọlẹ̀ ayọ̀ bá sọ nínú aláboyún, ẹ̀jẹ̀ lásán sì ni.
Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ kan ni ẹ̀jẹ̀ òun ó dọmọ nínú aláboyún o.
Kò sí rọ́ńbẹ́ sẹ́.
Àwa máa kò ń ka ọjọ́ lé ní èjì, ẹ̀ta títí tí oṣù 9 ó fi pé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mìíràn máa wáyé lóṣù 10.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn mìíràn máa wáyé lóṣù 11.
Òdodo ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ làwọn mìíràn máa wáyé lóṣù 12.
Ó parọ́.
Ṣé bí ọjọ́ kan la bí wa sáyé gẹ́gẹ́ bí ọmọ tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yìí là ń pè ní ọjọ́ ìbí. Ọjọ́ tí ọmọ àti bíjọ wáyé papọ̀.
Kábíyèsí.
Ọjọ́ náà la yà wá yá bí o. Ọjọ́ òun náà sì níbi ó wọlẹ̀. Gbogbo ọjọ́ ló ní ìtumọ̀ àti àṣírí ìjìnlẹ̀ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan lọmọ tuntun ó bẹ̀rẹ̀ sí ní rákòrò.
Kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀ sí ní rìn.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Àní ò sí rọ́ńbẹ́.
Ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀ sí ní jẹun o. Ṣé bọ́jọ́ kan ni ó bẹ̀rẹ̀ léèwé.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan náà ni ó parí iléèwé ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé bọ́jọ́ ìgbéyàwó ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan lẹ̀dá ó dàgbàlagbà. Ọjọ́ kan náà sì lẹ̀dá ó dágbére fáyé pé ó dìgbà ó ṣe o. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ọjọ́ tí mo dárúkọ yìí, méjì kan bẹ nínú àwọn ọjọ́ yìí tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá.
Ṣá wò.
Ṣùgbọ́n gbogbo àwọn ọjọ́ méjèèjì yìí, ẹ̀dá kì í mọ̀ o. Kò sẹ́dá tó mọ̀ kankan nínú àwọn ọjọ́ méjèèjì yìí o.
Ṣé ń gbọ́?
Ọ̀kan nínú àwọn ọjọ́ yìí, àwọn òbí wa ló mọ̀. Ẹ̀ẹ̀kejì nínú àwọn ọjọ́ yìí, àwọn ọmọ wa ni ó mọ̀ o.
Kábíyèsí Elédùmarè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, kí wá làwọn ọjọ́ méjèèjì yìí? Ọjọ́ ìbí àtọjọ́ kú ni o.
Ṣé ń gbọ́?
Ọjọ́ tá a bí wa sáyé a ò mọ̀ o.
Àmọ́.
Ṣùgbọ́n àwọn òbí wa ló mọ̀. Ọjọ́ tá ó sì dágbére fáyé wípé ó dìgbà ó ṣe, a ò mọ̀. Àwọn ọmọ tá a bí ni ó mọ̀ o.
Ẹ máa dé o.
Ọjọ́ tó ṣe pàtàkì jù nínú ọjọ́ méjèèjì ni ọjọ́ tá a délé ayé. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dá lóhùn.
Ọjọ́ ìbí ń lọ́jọ́ tó ṣe pàtàkì jùlọ lóde ayé.
Kò sí rọ́ńbẹ́.
Ìwé mímọ́ tàwọn Kìrìsìtẹ́nì gan fìdí ẹ̀ múlẹ̀.
Bó ló ṣe wí?
Ó ní ká máa kàyé ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo ọjọ́ tá a bí wa sáyé, ọjọ́ pàtàkì ni o.
Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ọjọ́ tá a rìnrìn àjò látòdì ọ̀run wá sòde ayé ni. Ìrìn àjò ọ̀run wá sòde ayé sì nìyí, kì í ṣe kèrémí o.
Kì í ṣe kèrémí.
Ìdí nìyí tó fi jẹ́ wípé ọjọ́ tó ṣe pàtàkì jù fẹ́ dá lóde ayé láti máa ṣèrántí rẹ̀, ọjọ́ ìbí ni o.
Kábíyèsí Olódùmarè.
Ìyún ọjọ́ tá a bí wa sáyé. Ẹ wo àwọn olóyìnbó a máa pè ní birthday.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Gbogbo ẹni tó ń sọjọ́ ìbí lónìí, ẹ kú oríire o.
Ẹ kú oríire.
Ẹ sì kú àfọmọnìyàn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 10 lẹ́yìn ń ṣe ni, 20 ọdún lẹ́ ń ṣe, 30 ọdún tàbógójì ọdún lẹ́yìn pé lónìí. Ẹ máa rántí wípé ọjọ́ ń lọ o.
Ọjọ́ ń lọ.
Gbogbo ẹni tó ti pógójì ọdún lókè èèpẹ̀, jẹ́ ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó pógójì ọdún bí?
Ẹ máa gbọ́ o.
Bóyá lẹ mọ̀ wípé béèyàn bá pógójì ọdún lókè èèpẹ̀ láì tí ì mọbi tí ń lọ lóde ayé, irú ẹni bẹ́ẹ̀ àti padà mú àti padà lé bá lóde ayé kì í rọrùn o.
Ẹ máa dé o.
Ẹ wò ó, gbogbo ohun tẹ̀dá ó jẹ́ lóde ayé, kó tó pógójì ọdún ló yẹ kó ti sáré rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí rọ́ńbẹ́.
Ẹlòmíràn wọ́n ti sọ fún wípé àyànmọ́ rẹ̀ kò sin ènìyàn lóde ayé.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì sì ní àyànmọ́ rẹ̀ ni pé kò gbọ́dọ̀ sin ẹnìkankan.
Bẹ́ẹ̀ ni.
Orí àpèsìn lórí rẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, gbọ́ o.
Gbọ́.
Gbọ́ mi dáadáa.
Àní o tẹ́tí.
Tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi o. Lóòótọ́ wọn ní orí àpèsìn lórí rẹ.
Bẹ́ẹ̀ ni.
O ò sì gbọ́dọ̀ sin ènìyàn kankan lóde ayé tó wà yìí. Ṣùgbọ́n gbọ́ mi o, ọ̀rẹ́ mi.
Gbọ́ dáadáa o.
Sí bó o sì fẹ́ mọ̀ rìn tó lóde ayé tó ní ní ẹnìkan tó fi ṣe àwòkọ́ṣe o.
Ṣó ń gbọ́?
O nílò ẹnìkan tó wò gẹ́gẹ́ bí ẹni tó máa wo àwòkọ́ṣe rẹ.
Kò sí rọ́ńbẹ́.
Ohun tó fẹ́ dà lóde ayé yìí, o nílò ẹni tó ti darú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
O nílò ẹni tó ti ṣerú ẹ̀ rí tó sì ní àṣeyọrí gidigidi.
Kò sí rọ́ńbẹ́.
Irú ẹni yìí ló wo àwòkọ́ṣe rẹ̀ láti jẹ́ kí wọ́n náà ó ṣàṣeyọrí tiẹ̀ náà.
Máa dé o. Máa dé.
Ó yá, jẹ́ ń sáré gbé ọ débẹ̀. Jẹ́ ń fún ọ ní àpẹẹrẹ kan.
Tẹ́tí kó gbọ́ o. Kárí láì.
Kò sí ẹni tí ò mọ Ọ̀mọ̀wé Ọláyínká Joel Ayéfẹ́lẹ́.
Ọjà.
Ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Wọ́n sì tún jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Fresh FM ní gbogbo ilẹ̀ Nàìjíríà.
Kò sí rọ́ńbẹ́.
Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólókò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, lóòótọ́ àti lódodo, akọrin ni wọ́n. Iṣẹ́ orin kíkọ sì yé wọn yékéyéké.
Kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n Ọláyínká Joel Ayéfẹ́lẹ́ ti ní lọ́kàn láti jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó ní ìmọ̀ tí ìmọ̀ rẹ̀ sì kún. Ẹni tó gbọ́ sẹ́sẹ́ fa sọ̀rọ̀sọ̀rọ̀ yálé, ẹni tó gbẹ̀yìn kùlé mọ́ yóò
tó sẹ̀ lágboolé sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹ wò ó, ọ̀mọ̀wé Ọláyínká Joel Ayéfẹ́lẹ́. Ó dá mi lójú wípé wọ́n wò ó wípé ọmọ tí yóò bá jẹ́ àṣàmú, kékeré ni ó ti máa ṣẹnu sámúsámú o. Ọ̀rẹ́ mi, gbọ́ mi dáadáa.
Àní o gbọ́ dáadáa sẹ́.
Ohun tó o bá ní, o ò lè fẹ́ èèyàn o.
Kò possible.
Ìmọ̀ tó o bá ní, o ò lè fún ẹnìkankan lóde ayé.
Pínrínpínrín.
Ta ló fẹ́ sọ pé òun ò mọ ọ̀mọ̀wé Yínká Joel Ayéfẹ́lẹ́?
Kò sẹ́ni náà.
Ọjà tí ò ní tú láíláí.
Ọjà tí ò ní tú.
Ọmọ wọn nípò ti Èkìtì, ẹni tá a bí lọ́jọ́ 1 oṣù kejì ọdún 1968.
Káàbọ̀.
Ta ni ò mọ̀ wípé ó tẹ̀lé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni olóògbé Kọ́láwọlé Ọláwuyì dáadáa gẹ́gẹ́ bí ọmọ ṣẹ́? Ọ̀mọ̀wé Ọláyínká Joel Ayéfẹ́lẹ́ orí Kọ́láwọlé Ọláwuyì gẹ́gẹ́ bí ọ̀gá nígbà náà.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn àsìkò yìí ni Ọláyínká Ayéfẹ́lẹ́ ń gbáradì láti jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí ó làkùnláka lórílẹ̀‐èdè Nàìjíríà. Olódùmarè sì mú àlá rẹ̀ ṣẹ.
Àdúpẹ́.
Ẹ wò ó, Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, abẹ́ ti sùn ni.
Oorun wẹ̀ nírú àkókò ikọ́.
Lágbára Olódùmarè, ẹ ò ní wálẹ̀ o.
Àṣẹ wà.
Gbọgbọgbọ báyìí lọ́wọ́ ń yọ ọ́ jorí.
Àmín.
Gbogbo iléeṣẹ́ Fresh FM káàkiri, èyí tó wà nílùú Ìbàdàn, èyí tí ń bẹ nílùú Èkó, èyí tó wà nílùú Èkìtì, Tòǹdó àti Tàbẹ́òkúta, tó fi mọ́ èyí tí ń bẹ nílùú Òṣogbo tá a wà yìí. Ìkankan nínú ẹ̀ ò ní jóná o.
Àṣẹ wà.
Ẹ ò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ o.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Àṣẹ o.
Ẹ wò ó, ọjọ́ ìbí ṣe pàtàkì lóde ayé lóòótọ́.
Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ohun téèyàn ó jẹ́ lóde ayé, ó gbọ́dọ̀ ti mọ̀, kó sì ti dáwọ́lé kó tó pógójì ọdún o.
Kò sí rọ́ńbẹ́.
Nítorí pé kíni, bí 40 ọdún bá fi lè kọjá, onítọ̀hún ò sì tí ì mọ́dó tí ó dàn ńlá sí. Ẹ wò ó, àwọn onímọ̀ nípa ilé ayé sọ wípé àti gòkèrú ẹni bẹ́ẹ̀ yóò nira o.
Yóò nira.
A fool at 40 is a fool forever o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Òyìnbó ló sọ bẹ́ẹ̀.
Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́.
Bá a bá ṣe wá ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ ìbí, ẹ̀jẹ̀ á máa rántí ọjọ́ tá ó dágbére fáyé náà o. Ká sì máa rántí wípé bí a ṣe lólé ayé wa kò dàbí ohun tá a gbélé ayé ṣe o. Gbogbo ìwọ tó ń gbọ́ tàbí wo fọ́nrán yìí, máa rántí wípé iye ayé tó nípa nínú rẹ̀, àníyè àwọn tó tara rẹ̀ dìde, ó ṣe pàtàkì o.
Ó ṣe pàtàkì.
Òun gan ni ìtẹ̀wọlé fún ọlọ́dọ̀ Olódùmarè.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, mo wí eléyìí, mo dánu dúró o.
Ó káre láé.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí.
Ìgbà tó tún wá mọ̀ mí tán, ó wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ̀.
Káàbọ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ẹ̀ín.
Iléyá o.
Tó gbogbo èèyàn lọ́jọ́ bí pátápátá, ẹ kú oríire o. Ó tún dìgbà kan ná, ìpàdé wa tún di nínú fọ́nrán mìíràn. Ó dìgbà o.